Kíní yẹn wípé, does it have any connection? Although ikú ẹ lè má ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ o, ṣùgbọ́n ohun tó bá jọra la fi ń wéra wọn. Mo rántí pé something similar play out nígbà tí Dr. Sikiru Ayinde Barrister kú ní 2010. After tó kú, a gbọ́ nǹkan kan tó jọ báyìí náà. Wọ́n ní èèwọ̀ ní fún Barrister láti celebrate birthday. Ó lè má kí ẹ o pé à èní ni birthday mi o, ṣùgbọ́n kó wá kó àwọn èèyàn jọ, kán wá pọ̀, kán wá máa dáwọ́ dùnú wípé à òun ṣe birthday, káwọn èèyàn máa wá jẹ, kán máa mu, wọ́n ní èèwọ̀ ló jẹ́ fún Sikiru Ayinde Barrister. At a particular point in time, Shefiu Alao sọ, ó ní Sikiru Ayinde Barrister sọ fóun wípé even gan nígbà kan tóun fẹ́ ṣe birthday, everything ni ó ti wà on ground, gbogbo tó fẹ́ lò. Wọ́n ní but òjò kan rọ̀ lọ́jọ́ yẹn, òjò yẹn rọ̀.